Ẹ kú ojúmọ́ o. Mo kí gbogbo wa níbikíbi tí a ti láǹfààní láti túmọ̀ wòra wa tàbí gbọ́ra wa. Well, Yorùbá ní adájọ́ mọ́tàsé asọ̀rọ̀mọ́yẹ̀, bó bá sọnù ó yẹ kéèyàn wà. And again, tá a bá ń sọ̀rọ̀ láwọn àkókò kan, mọ́ dàbí ẹni pé èèyàn mọ nǹkan tó ń sọ. Ọlọ́gbọ́n nìkan lọ̀rọ̀ máa ń yé. Yorùbá ti parí ọ̀rọ̀ wọn ní tá a bá gúnyán sínú ewé, tá a sebẹ̀ sínú èpo ẹ̀pà, ẹni tí ó máa yó máa yó, ẹni tí ò ní yó still ló máa máa complain náà ni. Ọ̀rọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá ó ti bọ́ sí stage tí ò bọ́ sí rí, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí ìyapa, ọmọ ìyá kan náà la ríra wa. Christian o, Mùsùlùmí ni o, ìkẹta ni o, oníṣẹ̀ṣe ni o, alábàáláyé ni o, a discriminate ara wa, a ya ara wa sọ́tọ̀, àjọ ń gbé, àjọ ń kó ọmọ lùpọ̀ bọ́, àjọ ń bára wa ṣe. Kò sí ọ̀tún, kò sósì, kò sí yàtọ̀ láàrin wa. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan ti take another level to the extent pé àwọn kan ti ń pe ìlú kan nílùú Mùsùlùmí, wọ́n dẹ̀ take action. Action tí wọ́n wá take, wọn ò rí èèyàn kankan dá wọn lọ́wọ́ kọ́. So wọ́n wá ń wú fù bí gàrí fọ̀ almost every day ni wọ́n ń ga sí, náà ń pọ̀ sí nídìí ẹ̀. Lọ́kàn wọn, wọ́n believe pé àwọn ṣe nǹkan tó dáa, and lọ́kàn wọn, wọ́n believe pé àwọn ń protect ẹ̀sìn wọn. Lọ́kàn wọn, wọ́n believe pé àwọn ń defend Ọlọ́run. Yàtọ̀ sí wípé wọ́n ń threaten àwọn èèyàn pẹ̀lú arrest, àbí wọ́n ti arrest èèyàn mẹ́ta: Ìyá Ọlọ́sùn, Ta ni Ọlọ́run àti kí lorúkọ bàbá wo yìí. Sọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà ń bẹ̀. Now, gbogbo wa la rí fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo kàn wé ìfẹ́ mi sọ̀rọ̀ ń pa ẹ̀ ni, because mo believe pẹ̀lú pé many people àti sọ̀rọ̀ ń pa ẹ̀. Kí ló ṣẹlẹ̀ nínú fídíò yẹn? Ibi tí màá nǹkan ti lọ bá àwọn kan nínú shop tó ní wọ́n ń ṣe meeting lórí ìṣẹ̀ṣe. Nínú shop yẹn dẹ̀ ní electronics náà ń tà ń bẹ̀, ẹ rí TV, ẹ rí oríṣiríṣi nǹkan tí wọ́n ń tà ń bẹ̀. So ó wá bẹ̀rẹ̀ sí ní threatening àwọn tó nílé ìpè àwọn fún wọn ní 8 days kí wọ́n fi, àbí 7 days kí wọ́n fi palẹ̀ ẹrù wọn mọ́, kan fi kó kúrò ńbẹ̀. Làwọn yẹn náà sọ wípé it is done. Bó ṣe sọ yẹn gẹ́gẹ́lẹ́ ló ṣe máa rí, pé àwọn náà mọ̀ pé nǹkan fẹ́ ṣe ń bẹ̀ nù, bẹ́ẹ̀ sì ti ń sọ náà, àṣẹ sì ti gùn bẹ́ẹ̀ náà. How gullible were they? Because èèyàn bá wà gullible, ó yẹ kó náà mọ̀ wípé òun náà lọ́mọ lókèrè, òun náà lọ́mọ ń dálẹ̀. Gbẹ̀yìn bá wà gullible, ó yẹ kó mọ̀ pé tóun ò bá lọ́mọ lókèrè, tóun ò lọ́mọ ń dálẹ̀, òun gangan lè lọ sí dálẹ̀ at any moment. Ṣùgbọ́n torí pé wọn ò ní làákàyè, wọ́n gọ̀, wọn ò dẹ̀ ríta, wọn ò jáde, wọ́n ti fọkàn sí pé ibi tí wọ́n bí àwọn sí tán rí ibi àwọn mọ́, ibẹ̀ làwọn máa kú sí, táwọn máa rà sí. Because ẹni tó bá jẹ́ arìnrìn àjò tàbí tó nígbàgbọ́ láti dé ìpele tó ga nínú ayé, tàbí tó mọ̀ wípé èèyàn gíga lòun, ó máa débi tó ga, ó máa mọ̀ èèyàn sí, kò ní wà limited sóore ṣíṣe. N táwọn parents wa máa ń rò ní wípé táwọn bá ṣe dáadáa sọmọ ọlọ́mọ lénìí, wọ́n á ṣe dáadáa sọmọ àwọn níbikíbi tán bá dé. N táwa náà máa ń gbàgbọ́ ni pé tá a bá wà lájò, tán bá ń treat wa specially, tá a wá ń ràánú gbà, a máa máa sọ pé n táwọn òbí wa ti ṣe sílẹ̀ ńlá ń jẹ. Ló wá jẹ́ nǹkan tó yà yẹn lẹ́nu pé bẹ́ẹ̀ kọ́ lọ́mọ sí sórí ní Ìlọrin, Kwara, àbí ká sọ yes, ní Ìlọrin àtàwọn agbègbè rẹ̀ ní Kwara State. Náà máa yẹn ó ń fọ́ká, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo ọ̀gbẹ́yìn náà ti come across fídíò yẹn. Ṣé mo ní láti play ẹ̀ ṣá? Ẹ ti gbọ́ náà kó tó wá di pa wá gbọ́ ìròyìn láàárọ̀ yìí àti lè pè ní ìròyìn ayọ̀. Kí ni tá a fi lè pè ní ìròyìn ayọ̀ ni pé kọmíṣánná lè take action lé lórí, wọ́n lè arrest ẹnìyẹn, kán má ṣe nǹkan kan fún un. N tó máa dùn mọ́ wa ni pé kán arrest ẹ̀, kán charge ẹ̀ sí court, kán dẹ̀ lọ remand òun náà, kán dẹ̀ bá ṣẹjọ́ normal ẹjọ́ tó yẹ kán bá yẹn ṣe. Tó bá jẹ́ pé lóòótọ́ ni kọmíṣánná fẹ́ wà fair, Tí commissioner ò fẹ́ wà bias lórí ẹ̀, tí commissioner dẹ̀ fẹ́ jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ ni wọ́n support nǹkan tí àwọn mùsùlùmí ń ṣe ní Kwara State.
Wálé mọ̀ wálé wa mọ́.
Ẹ kọjú sí kámẹ́rà.
Tó bá mọ ẹgbẹ̀rún èèyàn lọ́wọ́ pè é mọ̀ wá mọ́. Lórí ọ̀rọ̀ ilé ìjẹsẹ̀ èmi àti òmùra rí.
Sẹ́ni tó sọ̀bù ni.
Mítìrì tẹ́ ẹ ṣe nu.
Lákòó mọ́ ẹ fún mi nígbà tí wọ́n wà ní lákòó.
Tẹ́ bá ní àwọ̀ mínítì tẹ́ kọ́ kò sẹ́ni tí ò bá wọn ká fẹ́ràn sẹ́nu káwá sí. Tẹ́ bá fẹ́ ṣe kí ni ẹ kọjá sí jìnnà jìnnà rẹ́rẹ́rẹ́rẹ́ kí jìnnà jìnnà jìnnà. Níjọ́ mẹ́jọ òní ẹ̀yin ilé aláràn ẹ lé wọn kúrò bí ẹ sanwó wọn fún wọn o. Ọlọ́run kẹ́ni ju kẹ́ máa gbowó orúṣọ́ báyìí lọ. Ilé aláràn ẹ dáwọ́ padà kan kúrò bí tá bá bá wọn bí jọ́ mẹ́jọ bá ṣe wá ìkò ní rọrùn o.
Àjẹjẹ gun náà nù. Àjẹjẹ gun náà nù.
Kò ní rọrùn o.
Àjẹjẹ gun náà nù.
Ẹ lé wọn kú o, tá a bá bá wọn bí ń jọ́ mẹ́jọ kò ní rọrùn o, kò ní rọrùn. Ẹ̀yin ilé aláràn, ẹ lé wọn kú o. Àwọn yẹn náà sọ pé àṣẹ ti gùn náà nu, àṣẹ ti gùn náà nu.
Ìmọ̀rí lórí tó ń ṣe yìí.
Àwọn náà ń bọ̀, àwọn náà ń bọ̀.
Mítìn tẹ́ ẹ ṣe nu ẹ máa lọ́nà pé ẹbí ìjà ìjà ká ti wò yín gbogbo ìjà sọ àti kọmíṣánná polisi mọ òun náà fẹ́ ṣe yìí. Ṣé ẹ mọ̀ pé jẹ́ pàṣẹ mọ́ lọ́gbàá?
Now, ẹ gbọ́ statement kan bẹ̀. Commissioner of police mọ̀ nípa gbogbo èyí tá à ń ṣe yìí. Now, wọ́n ní ta lọ́lọ́run defame àwọn èèyàn kan. Kò sí defamation of character tó tó eléyìí láyé. Why? Àwọn ẹlẹ́ni wà ní privacy wọn, wọ́n ń ṣe meeting, bóyá meeting ọmọ ìlú ni, bóyá meeting ọmọ ilé ni, bóyá meeting ẹgbẹ́ ni. Ẹ wá gbé fóònù dání, ẹ bẹ̀rẹ̀ sí ní record ojú wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní accuse wọn táwọn yẹn ò dẹ̀ sọ á. Wọ́n fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Já àti set àti gbogbo movement yẹn la mọ̀. Ẹ kúrò mí yìí, ẹ má lọ ìlú tábà bíjọ́ mẹ́jọ báwa la ìlú ni bẹ́ẹ̀ yìí ẹ jájọ náà o. Báwa ni bẹ́ẹ̀ yìí ẹ tó.
So can you just imagine that? So ẹ̀dá kan ti jẹ́ ẹni tó lè júwe ibi tí èèyàn kan lè gbé fẹ́ràn kejì. Wọ́n ní kán kú òǹbí, kán máa lọ sẹ́yìn ìlú. That means inú igbó lọ̀bọ ń gbé, inú igbó lọ̀bọ ń gbé, kán máa lọ sínú igbó. Can you imagine that? Níbo lórílẹ̀‐èdè yìí ń lọ?
Ẹ mọ̀ pé àwọn èèyàn nǹkan sọ wọn níbi tí ẹ ti kó ìṣẹ̀ṣe lẹ́sẹ̀ tán fi lé yín.
Lóko ló ti lé ọ, ìṣẹ̀ṣẹ̀ ló ṣe. Lórí kò wá wá síbí, ẹ má jà bá ẹni tó mẹ́jọ o. Èmi sálà ẹgbẹ́ ìgbìmọ̀ sọ fún yín pé àgbọ̀dọ̀ bá yín bí níjọ́ lọ́ọ̀ ẹgbẹ́ bẹ́ẹ̀ kọ́ ẹ tíra yìí wò. Ṣẹ́tọ́ tàbá tó ń ba yín bí níjọ́ mẹ́jọ òní, ẹ dán wò.
Kò sí ẹ̀sán àgbà kan tó lè ṣàwọn.
Ẹ dán wò, ilé alárẹ̀ ilé wọn o. Ilé alárẹ̀ ilé wọn, àgbọ̀dọ̀ bá wọn níjọ́ mẹ́jọ o. Tí yín la wò ó ní tá a mú ó lè ní tá a mú bọ̀ wá. Ló yẹ kẹ́yìn tẹ ẹ jára ilé alẹ́ kẹ́ ṣáájú náà. Tó tá a bá ní nǹkan bí wò ẹnì àgúrẹ́tẹ̀ gúrẹ́tà sọ fún yín. Àti pọn ilé tó bá yẹ ilé aláràn. Lẹ́yìn eléyìí tó bá tún ṣe mítìnì ṣẹ̀ṣẹ̀ níbi ilé aláràn níjọ́ mẹ́jọ òní, kó má tẹ̀ sí bí tó má sí bí rárá.
Àwọn ò mọ̀.
Tó bá ṣí rárá ẹ dá
Àwọn ò mọ̀, àwọn ò mọ̀, àmọ̀.
Nígbà ń ṣe òun náà ti sọ yẹn.
TV TV ọláhùn fẹ́ máa tà.
Sàlámà alẹ́kùn jama. Sàlámà alẹ́kùn ẹ̀dá kan ọlọ́run. Sóbìnrin ta TV ni?
Obìnrin ò ta TV.
Sóbìnrin ta tẹlifíṣàn?
Ìyá yìí bó lẹ́ ṣe jẹ́? Bó lẹ́ ṣe jẹ́?
Kọ́lá ìlọ́rọ̀ kọ́kọ́ bá wọn sọ ní táwa fẹ́ láti sọ fún yín.
Mi ò ní láti play nǹkan kan mọ́. Àwọn question kọ̀ọ̀kan ni mo fẹ́ béèrè. Ẹ gbọ́ nǹkan tá a fa yẹn béèrè. Ó ní sóbìnrin ta TV ni? Ẹ ti rí páìrìn jìnnà láì ra búkẹ́ gbìn. Bí èèyàn bá dénú aginjù yóò rí ẹtù tó yarọ̀. Àìjáde kò jẹ́ kó mọ̀ wípé kò sí nǹkan tọkùnrin ṣe tóbìnrin ò ṣe. Obìnrin ta TV, obìnrin ta anything, obìnrin ta electronics, obìnrin ṣe many things. Now, n tó amaze mi bẹ̀ ni pé wọ́n sọ with confidence kan lé wọn kó kó tó dijọ́ mẹ́jọ. Number one, àwọn yẹn ò tí ì sanwó shop tán gbà tán. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọrọ̀ ajé ni wọ́n ń ṣe ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ẹnìkan sọ̀rọ̀ wípé wọ́n lé wọn kú olóko ló, ìṣẹ̀ṣe ni wọ́n ń ṣe ń bẹ̀ tán fi lé wọn kú olóko ló. Ṣé wọ́n ń bọ̀ ọ̀sà níbi tán wà ní? Musa àwọn ẹgbẹ́ yẹn náà ti rí fídíò yẹn. Ṣé wọ́n ń bọ̀ ọ̀sà ń bẹ̀ ni? Àbí wọ́n ń ṣẹbọ, àbí wọ́n ń ṣètùtù? Wọ́n ń tajà ẹ̀dẹ̀rí ọjà tán tà bọ̀ torí pé ẹ ti rójú wọn, ẹ bìlí pé ìṣẹ̀ṣe náà wá ṣe ń bẹ̀.
Àbí èèyàn gbọ́dọ̀ jókòó láti ṣèpàdé mọ́. Now, commissioner of police ti wá declare man yẹn wanted. Wọ́n ti lọ bá àwọn ọlọ́pàá ti lọ bá àwọn family wọn. Wọ́n ní man yẹn ti sá lọ, ó dẹ̀ ti pa fóònù ẹ̀, wọn ò rí pé. So now, the best thing for him, òun náà ni pé òun náà máa surrender rẹ̀ fún wọn, tàbí family máa pè wọ́n á rọ̀ kó wálé. Ẹlẹ́ẹ̀kẹta ni pé kó lọ tí àwọn rere, kó lọ àlọ́ rámirámi, kó má wálé mọ́ láéláé, kẹ́nìkan kan má rí mọ́ láéláé. So báwo ló yẹ fẹ́ live life ẹ̀? Níbo ló ti fẹ́ live life ẹ̀? Náà mo sọ kinní kan gbà kan, mo ní ó máa dé stage kan débi pé Christian ò ní lè ran mùsùlùmí lọ́wọ́ mọ́, mùsùlùmí ò ní lè ran Christian lọ́wọ́ mọ́. Àwọn mùsùlùmí ti bá débẹ̀ already, but Christian ò ní lè ṣe assistance kankan fún mùsùlùmí mọ́, Christian ò ní lè gba mùsùlùmí mọ́, tàbí kí n sọ pé àwọn ẹlẹ́sìn kankan ò ní lè gba ẹlẹ́sìn míì sílé mọ́. Ó ti máa wà nínú criteria tán fi ń gbalé. Tó bá fẹ́ gbalé nìkan ní ìsàn, àkọ́kọ́ béèrè pé, má bínú, Christian ni ó ní àbí mùsùlùmí àbí oníṣẹ̀ṣe ni ó, àbálábàláyé ni ó? Eléyìí tó bá sọ ló máa jẹ́ kán mọ̀ bóyá wọ́n fẹ́ gbẹ̀ ọ́ àbí wọ́n ní gbà ẹ́. Nígbà tí a bá ń jagun oríṣiríṣi lábẹ́lẹ̀, à ń jagun ebi, à ń jagun ìṣẹ́ àtòṣì, à ń jagun subsidy, à ń ja oríṣiríṣi ogun, à ń face many things lọ́wọ́ fúnra lára wa báyìí, ká tún wá fèsì pé ẹlẹ́sìn mi ni mo gbọ́dọ̀ ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ẹlẹ́sìn mi nìkan mo gbọ́dọ̀ jàǹfààní ẹ̀. Yorùbá dẹ̀ lọ́wọ́ bọ̀, wọ́n ní mi ì lè jẹ́ǹjẹ́ ọ̀tá mi. Òpònú ni máa ń sọ bẹ́ẹ̀. Ọlọ́mọ jẹ́ ń jẹ́ oúnjẹ ọ̀tá mi là á wí, because tó bá lò lè jẹ́ǹjẹ́ ọ̀tá ẹ̀, tọ́rẹ̀ ẹ̀ òdẹ̀ ló ń jẹ́ ńlé, ebi máa pa ẹ́ kú o, ebi ọ̀pá ó kú, ebi ọ̀pá ó kú. So eléyìí táwọn mùsùlùmí Ìlọrin bá lọ yìí, chapter ni. Kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ láyé tí ò lópin. Ńbo ni chapter yìí máa end sí? Ńbo ló máa parí sí? At the end of the day, kí láǹfààní tán fẹ́ jẹ́ ń bẹ̀? Kí lèrè tán fẹ́ mú bọ̀ bẹ̀? Ok, wọ́n yìn wọ́n lónìí, àwọn ẹgbẹ́ wọ́n yìn wọ́n lónìí, bẹ́ẹ̀ ṣe ṣe yẹn ló dáa, nǹkan tó yẹ kẹ́ ṣe nìyẹn, wọ́n ti gbọ́ àwọn bàbá wájú, wọ́n ti sọ̀rọ̀ àlùfànṣá sẹ́sìn wájú, wọ́n ti bú Kùránì jù, all those things, all those things. Mo rí àáfàá kan tó ń sọ̀rọ̀ léni pé Ànábì Ìsá kò lè padà wá mọ́. Mo rí àáfàá mi tó ń dá lóhùn gbé Ànábì Ìsá máa padà wá. Ta náà ń pè lánàbì Ìsá? That is Jesus Christ. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Well, ní pàtàkì ní tí mo fẹ́ kíran Yorùbá ó dìmú lélẹ́yìí. Ó rọrùn láti dáná ogun, kò rọrùn láti paná ogun. Ọ̀rẹ́ là wá kọ́rẹ́ o, ká má wá ọ̀tá kọ́ta. Ká tó lè gòkè gẹ́gẹ́ bí ẹ̀yà, à ń láti ṣera wa lóṣooṣù ọwọ́, à ń láti pa ìtọ̀pọ̀ kó lè hó, à ń láti pamọ̀ pọ̀, à ń láti jọ ṣe àṣepọ̀, a ní láti gbé ọ̀rọ̀ ẹ̀sìn sí ẹ̀gbẹ́ kan, a ní láti rí ọ̀rọ̀ ẹ̀sìn gẹ́gẹ́ bí secondary, ká má rí ọ̀rọ̀ ẹ̀sìn gẹ́gẹ́ bí primary. A ní láti mú iṣẹ́ ní ọ̀kúnkúndùn, ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ́ kan, ká sin Ọlọ́run lọ́nà tí kálukú wa bá mọ̀ ọ́n sìn, ká dẹ̀ gbà fúnra wa. Ẹni tó bá ń sìn, ká nígbàgbọ́ pé bó ṣe wù láti sìn nìyẹn, bó ṣe mọ̀ ọ́n sìn nìyẹn, bó ṣe pé nìyẹn. Ká yé interpret ẹ̀sìn ẹlẹ́sìn, then ká yé ṣàpọ́nlé tiwájú bó ṣe yẹ lọ. Ó dẹ̀ lè ṣàpọ́nlé nǹkan ẹ̀, bọ̀ ṣàpọ́nlé ẹ̀ sápò ara ẹ̀. You don't need to preach your gospel to anybody. Ní tó bá wù kálukú ni kò ṣe. Now, purposely tó gbé mi wá, ó ní pé wọ́n ti declare arákùnrin wanted. I don't want to mention name. Iléeṣẹ́ ọlọ́pàá mention orúkọ ẹ̀, wọ́n ní kó wá jẹ́jọ́. And again, point tó sọ wípé commissioner of police mọ̀ nípa ẹ̀, nǹkan táwọn ń ṣe, a fẹ́ kí commissioner of police prove ara wọn pé àwọn ò mọ̀ nípa ẹ̀. Normally, to the best of our knowledge, ìṣe táwọn mùsùlùmí Ìlọrin ṣe, ìṣe ẹni tó ní backup ni, ìṣe ajá tó lẹ́ni lẹ́yìn tí pè sóró, ìṣe ológìnní tó lẹ́ni lẹ́yìn tí pòdù ọ̀yà, ìṣe eégún tó ní baba nígbẹ́jọ́ tí jìjà gbòòrò ni wọ́n ń jà, because wọ́n ń ṣe níṣe wípé kò sí agbára kankan tó lè stop àwọn. And again, ní táwọn bá ṣe àṣegbè ni. And commissioner of police náà ti fìrú ẹ̀ hàn nínú ìpàdé tán ṣe pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí.
Tán bá fẹ́ correct impression yẹn tàbí tán fẹ́ ká ní another impression lọ́kàn, kí wọ́n treat eléyìí not with levity hand, kàn treat ẹ̀ gẹ́gẹ́ bí case gidi pé ẹni ẹ̀fọ́ kì í lé ẹ̀fọ́ nínú àwo. Ó dàbí nípa àwọn yẹn ti kó kúrò ní ṣọ́ọ̀pù yẹn nígbà tán intimidate wọn, because wọ́n láti kó kúrò ńbẹ̀, and téèyàn bá fẹ́ advice wọn gan, wọ́n láti kúrò nínú ìlú yẹn. Why? Ẹni tó má dàda ni tó fẹ́ bí ọmọlàkejì ẹ̀ lórí látẹ̀yìn, àwa súnmọ́ àgbàdo ọwọ́ ẹ̀, ẹ̀mí ìpààyàn tó wà nínú ẹ̀ sá ti gbà á, because gbogbo wọn náà wà in support nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo àwọn èèyàn tó wà ń bẹ láàárọ̀ ọjọ́ yìí ni wọ́n support ara wọn lílé, tó túmọ̀ sí pé they can do and undo. Wọ́n lè ṣe anything fáwọn èèyàn yìí lẹ́yìn tẹ́nìkan kò ní mọ̀. So the best advice for them, lóòótọ́ àti jẹ àti mú ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀, ọ̀nà ọ̀fun dẹ̀ ní ọ̀nà ọ̀run ni. Kálukú ń wá green light káàkiri ni, kálukú ń wá current káàkiri tó fẹ́ tap ni, kálukú ń wá ibi tí ọjà yẹn ti fẹ́ tà. Wọ́n lè jọmọ ìlú yẹn, lè má jọmọ ìlú yẹn. Nǹkan kan ni wọ́n rí kán tó tẹ̀dó sílùú yẹn, nǹkan kan ni wọ́n rí kán tó máa sọ̀rọ̀ ajé wọn ń bẹ̀. Ibi tí wọ́n nígbà ọ̀pọ̀jà wọn ti lè tà nìyẹn. And again, tán bá kúrò ń bẹ̀, bò la fẹ́ kán lọ? Wọ́n á tún jẹ́ èèyàn tuntun ibi tí wọ́n ń lọ. So gbogbo nǹkan yẹn ló wà stake, but ilé tó jà jù nínú àgbésí ayé ẹ̀dá, òun náà ni ẹ̀mí. Bókun ẹ̀mí bá ti já, kò ṣeé so mọ́. Bókun ẹ̀mí bá ti ṣe kíni tó bá ti já, kò ṣeé so mọ́. Àwọn èèyàn èdè kàndó àná ọ̀dù, bí wọn ò bá lé wọn lọ́rọ̀ ẹnu, tí wọn ò lọ fagídí lé wọn tán nígbàgbọ́ nínú òfin. Yorùbá ní olè tó kóni lẹ́rù, ó ṣe ní lóore ní o. Tí iná bá wọlé tó kóni lásọ ńkọ́? Tí iná bá wọlé tó jóni lásọ ńkọ́? Mi ní sọ jù bẹ́yẹn lọ. Olè tó kóni lẹ́rù, ó ṣe ní lóore ni. Tí iná bá wọlé tó jóni lásọ, tó jóni lásọ ńkọ́? Méjèèjì wọ́n lè lò láti lé èèyàn tìpátìkúkú. So I won't say much. Ọ̀rọ̀ díẹ̀ ó tó fọ́ lọ́gbọ́n. So ìdí nìyẹn tí mo fi wò pé àwọn èèyàn yẹn, àárín ọ̀tá ni wọ́n wà. So sì ń dùn báyìí, tán bá lè rìn jìnnà sílùú bẹ́ẹ̀, kí wọ́n fẹ̀dọ̀ lérí òǹròǹrò, kí wọ́n fìfọ̀kànbalẹ̀ sílé ayé wọn. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o. Well, Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi o. Mi ní púpọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí o. Ẹ jẹ́ kí n gbìyànjú láti máa lọ, but nevertheless, let me see, possibly mo lè rí èèyàn kan tó ní nǹkan kan tàbí méjì láti bá mi sọ ń bí báyìí. Ẹni yẹn lè add mi lórí screen, tàbí ẹni tó ní nǹkan sọ sí nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara State àti Ìlọrin lápapọ̀, tàbọ̀rọ̀ commissioner. Lóòótọ́ ni voice kan jà lórí ẹ̀rọ lẹ́nujọ́ mẹ́ta yìí, yeah, ń pé ẹnìkan pé commissioner police. Èmi ò gbà pé òun ní lóòótọ́. Àkàndá ń try láti play safe. Mi gbà pé commissioner náà jọ ń sọ̀rọ̀. Tó bá jẹ́ commissioner náà jọ ń sọ̀rọ̀, ó bá dìde. So orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ni ó ṣàánú yín, Ọlọ́run bá yín ṣe o. Well, God bless you all. Ẹ kú iṣẹ́ òní o. Àánú Ọlọ́run àlàyé onífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. God bless you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko Live. Tẹ bá ní nǹkan pàtàkì tẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi, ẹja ìrà wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan. Òṣùṣù ọwọ́ ló lè gbálẹ̀ mọ́ o, akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọba sálátìlẹ́yìn fún. Ẹja nígbàgbọ́ nínú ara wa. Ẹja mọ̀ wípé ẹ̀sìn ìjọsìn fún Ọlọ́run. Ẹ fi kálukú lẹ̀ kó sìn lọ́nà tó wù ú. Iṣẹ́ la fi lé iṣẹ́ jìnnà. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣera wa lóṣooṣù ọwọ́. Ẹ jẹ́ kọjọ́ develop ìlú wa, ká develop àdúgbò wa, ká develop ìpínlẹ̀ wa, ká lè bá develop orílẹ̀-èdè Nàìjíríà. Kórílẹ̀-èdè yìí ó tó gòkè àgbà, ó ní ṣe pẹ̀lú mi, ó ní ṣe pẹ̀lú rẹ̀. Lọ́sàn bá sọ̀rọ̀ nípa gọ́ọ̀mẹ̀ntì, kò sí gọ́ọ̀mẹ̀ntì méjì, èmi àti ẹ̀yin náà ní gọ́ọ̀mẹ̀ntì. Àwọn tí ń bẹ lórí àlééfà, aṣojú lásán ni wọ́n. We need to support them. They need our support in every corners. So Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run bá wa ṣe. God bless you all. Bye bye. Ẹ ṣé o.